Ó dàbí pé August 5 ló ṣẹlẹ̀. Football coach kan tí wọ́n sọ pé ó ṣekú pa ex-lover ẹ̀. Ẹ gbọ́ news yẹn ni? Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti marry, ó dọwọ́ yín o. Ẹni tẹ́ ẹ ti fẹ́ rí, ẹ má bá ní nǹkan kankan papọ̀ mọ́, ẹ má chat pẹ̀lú ẹ̀ mọ́. Ẹ tó bá nírànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún yín, ẹ jẹ́ kó ṣe fún yín lójú gbogbo èèyàn. Ẹ má ní àjọsọ kankan kọ̀rọ̀ mọ́. Ẹ gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ yẹn ni? Obìnrin yẹn àti ọkùnrin yẹn, wọ́n ti fẹ́ra wọn rí, ṣùgbọ́n wọn ò fẹ́ra wọn mọ́. Obìnrin yẹn ó lọ fẹ́ lòmíì, ó ti fẹ́ lòmíì, ó ti bímọ. Ọkùnrin tí bí òun bá rádaràda káàkiri, ṣùgbọ́n tóbìnrin yẹn bá ti nílò nǹkan kankan, á wá kàn sí ex lover yẹn pé, "Ah, aláyé, mo mà nílò owó báyìí." Ìyá ni ok, á send ẹ̀ sí. Tó bá tún nílò nǹkan, á tún sọ fún un. Ìjọ burúkú èṣù gbomi mú yìí, wọ́n ní arábìnrin yẹn lòun nílò nǹkan kankan, according to him o, torí pé ó ṣe àpatẹnujẹ́wọ́ ọ̀rọ̀ yẹn níwájú ọlọ́pàá. Òun nílò ìrànlọ́wọ́, financial assistant. Òun wá ní kó wá sílé òun. Ó wá sílé òun, òun wá lọ ra ọtí ẹlẹ́rìndòdò, òun lọ rà á fún ẹ. Pàtó òun lọ rà á fún, ó wá mú tán, ó wá ń ṣe, ó wá ṣáà faint, ó wá dákú. Àbò fi poison sí. Nígbà tí ó ti rí i pé kinní ọ̀hún kò síbì kankan tóun lè sá sí mọ́, ó ṣàjẹ́wọ́. Àṣé ọ̀gbẹ́ni ti lọ poison nǹkan tó fún arábìnrin mu ń ló bá dolóògbé lójú ẹsẹ̀. Ó wá lọ gbómi kaná, ó domi gbóná lù lára, ló bá bẹ̀rẹ̀ sí ní bí ẹni kun ẹran, yọ nǹkan lára, yọ gbá yàwó, lérò pé ó fẹ́ fi ṣe nǹkan láabi táwọn kan náà ti nírú ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n tó ń wo ọ̀nà tó fẹ́ gbé gbà. Ọlọ́run á bá a mú yín ni. Bọ́lọ́pàá bọ́wọ́ ọlọ́pàá bá tẹrú ẹni bẹ́ẹ̀, bọ́n bá dájọ́ kú fún bọ̀rọ̀, ẹ̀wọ̀n ló máa kú sí, torí pé ò lè pààyàn kó lọ scot free, kó possible now. Ò fẹ́ ṣoògùn owó, èèyàn ló wá fẹ́ lò. Ọlọ́run á bá wa mú ẹ. Ìwọ náà ò ní padà jẹ́ èèyàn yẹn. Yeah, ex lover ẹ̀ ló wá mú, ló ṣekú pa. Ọmọ yẹn ló wá trace ilé ẹni yẹn wá. Àmọ́ bí àyà yẹn náà ti ń dọ́gbọ́n sọ fún ìkànnú àwọn ọmọ yẹn pé ibi tí mò ń lọ rèé o, àìṣe mọ́ o. Ọmọ yẹn bá dé, ó bá gbógun ta àwọn ọlọ́pàá ṣá wá ṣá, wọ́n ṣá mú, wọ́n kó handcuff sí lọ́wọ́. Ó di pé wá wí tẹnu ẹ, ló wá bẹ̀rẹ̀ sí ní ṣe àpatẹnujẹ́wọ́ yẹn. Ìta ẹni yẹn ń sìn, ó ti wà láhàámọ́ o, kò sáníàní, kò sọgbọ́n tó fẹ́ dá sí, ẹjọ́ ọkú ni. Ṣé anyway, ṣùgbọ́n mo mọ̀ yí pé irú ẹni bẹ́ẹ̀ ò lè ní baba kankan gbẹ́jọ́. Ó pa ni, ó dẹ̀ ti confirm pé òun ló pa. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti marry, ẹ má lọ bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ex lover yín, ẹni tẹ́ ẹ ti fẹ́ rí. Ẹ má bá ìrànlọ́wọ́ kankan lọ sọ́dọ̀ ẹ̀. Kápẹ́ ẹ fẹ́ jẹ́ kó ràn yín lọ́wọ́, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí, àwọn èèyàn tó bá yẹ kí wọ́n mọ̀, torí pé tẹ́ ẹ bá ń dáṣe ń kọ̀rọ̀, á fi ìlọkulọ̀ lọ̀ yín. Ẹ dẹ̀ ń lọnu o, ẹ ń lọ nìyẹn o. Ẹ̀mí wa ò ní bọ́ o, torí pé ẹni tí ẹ̀mí ẹ̀ bọ́ kò ráàyè wá rojọ́ side tọ̀dọ̀ tiẹ̀. Ìntẹ́ni tí bí yẹn bá sọ náà la máa gbọ́, ìntẹ́ni tí bí yẹn bá sọ náà la máa mọ̀. Èèyàn kàn máa fòye gbé pé òkè, ó ṣe báyìí, ó ṣe báyìí, á padà wá agree. Ó lè jẹ́ pé nǹkan míì tó tún ti ṣe fún un kó tó di pé gbẹ̀mí lẹ́nu ẹ̀, ó lè wà ń bẹ̀, ṣùgbọ́n kò ní sọmọ́rọ̀. Ẹni tó dẹ̀ ti kú ò ní wá rojọ́ side ọ̀dọ̀ tiẹ̀. Ṣáà lè fìdí ẹ̀ múlẹ̀ ní bóyá tún ti bá ní àjọṣepọ̀ tipátipá kó tó di pé wá padà wá gbẹ̀mí ẹ̀ pátápátá. Ó ṣeni láàánú púpọ̀ púpọ̀ fáwọn ìyàwó ilé kan tó jẹ́ pé ẹni tó ti fẹ́ rí, wọ́n tún máa bá sọ̀rọ̀ papọ̀. Ajá tiwa ò ní padà sídìí èbí ẹ̀ láyé fáàbàdà. Ẹ̀ẹ́n tán fi mọ real man yẹn. Yeah, ajá tiwa ò ní padà sídìí èbí ẹ̀. Yeah, ìwọ náà ó yẹ kó lè fọwọ́ sọ̀yà náà, ìwọ tó jóbìnrin. Yeah, n tó bá ti lọ, jẹ́ kó lọ. Tó bá lè fọwọ́ sọ̀yà pé ajá mi ò ní padà sídìí èbí ẹ̀, yeah, ojúlówó ọmọlúàbí ni ẹ́. Ibi tó o ti sọ pé dàárọ̀, má tún lọ máa kí wọn ká alẹ́ ń bẹ̀ mọ́. Kí lẹ̀ ń wá kiri? Àwa nítorí pé bí Nàìjíríà ṣe wá rí náà, ká máa ṣèṣekúṣe kó dáná o. Èèyàn pọ̀ nílé ayé ju gbogbo yẹn lọ. Ìwọ obìnrin tó o ti marry, àtẹni tí o ti marry tó yẹ pé ní boyfriend, ẹ̀yin ọkùnrin náà tó sì jẹ́ pé ẹ̀yin la máa ń bá nídìí ewu tó lágbára tó bẹ́ẹ̀, gbogbo oníṣẹ́ ẹbí lọ́lọ́ máa bá wa mú.
Tọ́wọ́ bá dẹ̀ ti ń bà wọ́n báyìí, ó di kérémọ́njẹ́nu. Irú ẹni ó ti juwọ́ sílé ẹ̀, wọ́n máa yẹgi fún ni o, wọ́n máa dojú ìbọn kan ni o, tàbí kó máa wà ní ọgbà ẹ̀wọ̀n títí ó máa fi dolóògbé síbẹ̀ ni o. Ó kú báyìí, ó kú ẹlẹ́dàá ẹ̀. Ìyí owó ọ̀hún tó fẹ́ ṣoògùn ẹ̀ náà kò padà ní, ó kàn pẹ́ ní ẹlẹ́ni dànù. Ẹ̀yin obìnrin, ẹ ṣọ́ra, ẹ wà very careful gan. Ẹlòmíì, ex boyfriend ẹ̀, ó tún máa ṣe máa bá sọ̀rọ̀ ẹ. Ó mọ̀ pé kò ní fojú rẹ̀ wo ẹni tó ṣẹ̀ ń fẹ́ yẹn, bíi kó ṣubú ló máa rí lọ́kàn ẹ̀. Ẹlòmíì, ó mọ bó ṣe ń waste time èèyàn dáadáa. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ́kọ, bẹ́ẹ̀ bá fẹ́ ní boyfriend, ẹ wo ẹni tẹ́ ẹ fẹ́ fẹ́, ẹ wò pé ṣé real man lélẹ́yìí àbí bá ń kúnjọ àbọ̀ lójú kòkòrò. Ẹ̀yin náà máa mọ kò ní.